Ẹ káàbọ̀ sórí ìkànnì Ohun tó ń ṣẹlẹ̀, níbi tá a ti máwọn òròyìn tó jójúlówó wá fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé a ò ní máwọn òròyìn tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi subscribe, ẹ like, ẹ comment, ẹ pín káàkiri. Ẹ wá nǹkan fìdílé kájọ gbóhun tó ń ṣẹlẹ̀ níkànnì yìí.
Ha, ìgbà míì tí mo bá rántí pé Yorùbá ni mí, inú mi á dẹ̀ bàjẹ́, torí pé a máa ń jẹra wa lẹ́sẹ̀. Ìbájọ́mọdé, ìbájàgbàlagbà, whether Yorùbá Èkìtì, whether ti Kwara, whether ti Kogi, anywhere, ìbájẹ́ Yorùbá Ọ̀yọ́, a máa ń fẹ́ràn láti máa jẹra wa lẹ́sẹ̀. A gbọ́ nínú ìtàn pé when Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ was military head of state, there was this general, is now a traditional ruler ní Ondo State. I think General Olútóyè. Ó lọ bá Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀, they are in the military, pé General Musa Yar'Adua ló ń rù ẹ̀gbọ́n ẹ jẹ́, ẹ jòkó dáadáa, ẹ ṣe bí ọkùnrin, òun ló ń rù, ẹ̀yìn kọ́ lẹ̀ ń rù, kí ló ń ṣẹlẹ̀? A gbọ́ pé Ọbásanjọ́ pé ó pe Yar'Adua níjọ́ kejì, maybe the same day, ó pe Yar'Adua, ó pe General Olútóyè, ó ní kí General Olútóyè wá repeat nǹkan tó sọ. General Olútóyè dẹ̀ repeat ẹ̀. Within 24 hours lọ́n retire General Olútóyè. That is Yorùbá for you. Ó ń ṣẹlẹ̀ nínú ìdílé tá a máa ń gbógun tira wa. Fídíò tó wà lórí ayélujára tí àwọn kan tó ń pera wọn ní OPC tó ń ṣépè fúnra wọn, tó ń lọ sọ wọ́n rò pé wọ́n ń ṣépè fún Sunday Ìgbòho. Tí ọkùnrin bá réjò, tóbìnrin bá pa kéjò má ti lọ ni. Mi ò rò pé Sunday Ìgbòho fẹ́ gba oríyìn, ó kàn fẹ́ràn ìran ẹni. Ẹni tó ń ṣèpè fún Sunday Ìgbòho tó lòun OPC, tá a bá ronú wa dáadáa, Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe jagunjagun. Maybe in olden days, in the olden days, but now, láti 1960 ti date, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́, torí pé kí gbogbo wa tó máa jẹ́ Yorùbá ló ti ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ kì í ṣe jagunjagun. Ṣé jagunjagun ni Ààrẹ Ọ̀nà Kakanfò Akíntọ́lá? Jagunjagun kọ́ náà. Kí à ń pè ní jagunjagun nílẹ̀ Yorùbá? Nǹkan tá à ń pè ní jagunjagun ni pé tílẹ̀ bá mọ́ báyàn tó wàá ṣe ọkùnrin, wàá ṣe bí ọkùnrin. Nǹkan tá à ń pè ní jagunjagun, pèèyàn ní agbára nílẹ̀ Yorùbá nìyẹn. Tí tógun bá dé, tógun bá káàyàn mọ́, tó máa ṣe bí ọkùnrin, bí Sunday Igboho ṣe ṣe ní lọ́jọ́ tí àwọn DSS lọ ka mọ́lé, nǹkan tá à ń pè lọ́kùnrin nìyẹn. Tí èèyàn bá jọ́kùnrin, nǹkan tá à ń pè ní jagunjagun nìyẹn. As I have said, Ààrẹ Akíntọ́lá ò kì í ṣe jagunjagun. Ṣe àwọn military ká Ààrẹ Akíntọ́lá mọ́lé, wọ́n dẹ̀ mú bíi pé wọ́n mú adìyẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò Akíntọ́lá, former deputy Awólọ́wọ̀ ńgbà yẹn, tó náà di premier later, kò kí ń ṣe jagunjagun. Ṣé jagunjagun ni Abíọ́lá Báṣọ̀run MKO Abíọ́lá? Jagunjagun kọ́, jagunjagun kọ́. Àwọn tán ti jẹ before, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tán ti jẹ before Akíntọ́lá, before Ààrẹ Ọ̀nà Kakanfò Akíntọ́lá, a lè pe àwọn yẹn ní jagunjagun. But from Akíntọ́lá to up to MKO Abíọ́lá to the present Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn kì í ṣe jagunjagun, torí pé Ààrẹ Gani Adams wà ní EFCC, I'm sorry, mo ní EFCC, OPC, ẹ foríjì mi, ó wà ní OPC. Kàṣerò jagunjagun, bó tilẹ̀ jẹ́ jagunjagun tẹ́lẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò enjoyment ya ní now. This present Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò enjoyment ni, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò tó máa bá yín wọnú igbó. Ààrẹ Ọ̀nà Kakanfò enjoyment ni.
Ààrẹ Ọ̀nà Kakanfò white agbádá enjoyment ni, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò tó máa bá yín fi ìkùmọ̀ lé Fúlàní kiri. So arákùnrin OPC tó ń ṣèpè fún Sunday Igboho, mi ò rò pọ́n rí, mi ò rò pa ṣe lè rí ọmọ Yorùbá tó rí ẹ pé tí ò ṣunú, tí nǹkan tí Sunday Igboho tó ń ṣe tí ò ní jọ́ lójú, tó dẹ̀ máa fèpè ránṣẹ́ sí Sunday Igboho, tó máa bọ́ sórí social media, tó máa fèpè ránṣẹ́ sí Sunday Igboho. Ṣé wọ́n kidnap ẹbí Sunday Igboho ni? Ṣé ebi ń pa àwọn ọmọ Sunday Igboho ni? Ebi ò lè tọ́rí Sunday Igboho. Tí Sunday Igboho bá máa lo 100 years lè tó ti lò ẹ ráyé, ebi ò lè pa mọ́, ebi ò lè pa àwọn ọmọ ẹ̀. Ìyàwó Sunday Igboho kan wà ní Germany, kan wà ní Canada, and they are doing fine. Ẹ̀yin ni ìyà ń jẹ́ ń bí náà tó ń kidnap. Ṣé wọ́n kidnap ẹbí Sunday Igboho ni? Orí ọ̀rọ̀ Yorùbá ni ìyá Sunday Igboho jáde láyé sí náà. Ṣé wọ́n kidnap? Ṣé family Igboho, ṣé ọmọ Igboho wà lára àwọn tó ń kidnap ní Ìbàdàn, àbáwọn tó ń kidnap ní Ògbómọ̀ṣọ́, àbáwọn tó ń kidnap ní Èkìtì? Because gbogbo àwọn tó ń ní lára nílẹ̀ Yorùbá, àwọn lẹ̀ ń gbóríyìn fún. Ní Èkìtì, wọ́n kidnap àwọn èèyàn ní University of Adó Èkìtì. Àwọn jàǹdùkú lọ dabẹ̀rú, wọ́n rape àwọn èèyàn. Gómìnà Èkìtì pamọ́lẹ̀ torí pé ó fẹ́ Oyèbánjí, torí pé ó fẹ́ ṣe election. Àwọn tẹ̀ ń gbóríyìn fún nìyẹn. Kí ni Sunday Igboho ṣe? Tí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, á ṣe lórí ara ẹni. Tó bá ń ṣèpè fún Sunday Igboho, ń ṣe lórí ara ẹni, torí Sunday Igboho ò ṣe ọ̀rọ̀ ìpè. Sunday Igboho fẹ̀mí ẹ̀ lélẹ̀ pé nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, pé ìyà ò ní jẹ ìran. Èèyàn kan dẹ̀ bó sórí social media. Ẹni tó bọ́ sórí social media tó ń ṣèpè, ó possible kẹ́ni yẹn má lè fìdí ara ẹ̀, ó possible kó má lè ránmọ ẹ̀ níléèwé, ó possible ní ìlú ẹ̀ káwọn èèyàn má lè lọ sóko, kán má lè lọ sódò. Lẹ́ni tó bọ́ sórí social media tó ń ṣèpè fún Sunday Igboho yẹn. So a lot of people have been saying one or two things. Àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń kó tí pé no, nǹkan tó yẹ ká fi san fún Sunday Igboho kọ́ lélẹ́yìn. Now, ìgbà tó ti kidnap àwọn ọmọ yẹn ni Sunday Igboho ti fẹ́ lọ sínú igbó. Ṣèyí Mákindé ní no. Kí ni interest Ṣèyí Mákindé? Àwọn kan tiẹ̀ ń sọ pé Ṣèyí Mákindé máa ṣẹ̀wọ̀n lẹ́yìn ìjọba. I know Ṣèyí máa ṣẹ̀wọ̀n lẹ́yìn, ó ló máa ṣẹ̀wọ̀n lẹ́yìn ìjọba. Kí ni interest Ṣèyí Mákindé tó fi sọ pé Sunday Igboho ní kò gbúdọ̀ wọgbó? Wọ́n ti kidnap àwọn tó ń kidnap náà over a month. Kí ni iṣẹ́ gómìnà? The governor can also mobilize the police. The governor can mobilize the mobile police. Commissioner of police wà lọ́yọ̀ State now. The governor can also mobilize the military. Governor ò lè sọ pé òun ní the military. Immediately tán ti kidnap àwọn ọmọ yẹn ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì pursue wọn. Security vote tí gómìnà Ọ̀yọ́ State máa gbà ò lè less than ₦400 million. This same Ṣèyí Mákindé ló gba ṣé 50 billion àwọn tí òjò balẹ̀. I think bóyá there was a disaster in Oyo State. He collected 50 billion from federal government. Fáyọ̀ṣe ló tú àṣírí ẹ̀ pé ó gbowó. Ṣèyí Mákindé ò sọ pé òun gbowó. Èyí ló la fẹ́ ná sí security tó nira. Ẹni tó dẹ̀ volunteer láti protect ilẹ̀ Yorùbá, tó volunteer pé nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, kóun gbúdọ̀ wà láyé kí ìyà máa jẹ ìran. As I've said, Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe jagunjagun, torí pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ lánàá, tó jẹ níjẹta, tó jẹ níjẹrin, torí pé bóyá àwọn yẹn jẹ́ jagunjagun kò mí pé present Ààrẹ Ọ̀nà Kakanfò pé jagunjagun ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ilé yóò lè wọgbó. Akọgun Oòduà, akọ gbogbo akọgun, ààrẹ akọgun gbogbo ilẹ̀ Oòduà, Sunday Ìgbòho, òun ló lè wọgbó. Kì í ṣààrẹ Ọ̀nà Kakanfò enjoyment. This is Ààrẹ Ọ̀nà Kakanfò enjoyment. Kò lè wọgbó náà. Kí ló fẹ́ lọ ṣe nínú igbó?
Ààrẹ Ọ̀nà Kakanfò enjoyment lélẹ́yìí, enjoyment Ààrẹ Ọ̀nà Kakanfò ni, kò lè wọgbó, kò lè wọgbó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé kí ló dé tí Gani Adams ò wọgbó, Ààrẹ Ọ̀nà Kakanfò lé onígbò kankan tó fẹ́ wọ̀. Enjoyment Ààrẹ Ọ̀nà Kakanfò ni, ayé ẹ̀ ló wá jẹ, kò sí tó kàn yín bọ́n kidnap gbogbo yín. Nàdé Ọ̀yọ́ lẹ́wà o, ó wáyé o, Ọ̀yọ́ lẹ́wà, you are on your own. Ẹni tó lè ṣe ní Sunday Igboho, òun la gbọ́dọ̀ gbárùkùtì. Ikú òkè ń pẹ̀ta lójú ìran, ikú kankan ò ní pa Sunday Igboho, ikú kankan ò ní pa Sunday Igboho. Gbogbo ẹni tó bá sọ pé kí Sunday Igboho kú, ọmọ ẹ̀ máa kú. Gbogbo ẹni tó bá sọ pé kí Sunday Igboho kú, ìyàwó ẹ̀ máa kú. Bójóbìnrin ni, ọkọ ẹ̀ á kú, ọmọ ẹ̀ á kú, gbogbo ẹbí ẹ̀ máa kú tó bá sọ pé Sunday Igboho kú. Torí Sunday Igboho náà ló ń jẹ́ kán pé wá léèyàn pé at least we can protect ourselves, pé at least we can defend ourselves. Tí bí Gani Adams, àwọn ọmọọṣẹ́ Gani Adams ṣe ń pariwo, bí Sunday Igboho ṣe wọ Ọ̀yọ́ park, kí àwọn OPC náà kán kún lọ́wọ́, kán wọ ọbẹ̀ pẹ̀lú ẹ̀, tán bá lè wọ ọbẹ̀ pẹ̀lú ẹ̀, kán lọ sí àwọn náà lọ sí Èkìtì níbi tán àwọn tó ṣe wọ́n kidnap àwọn èèyàn lẹ́kìtì. Up till now they are still in captivity. They are still there, they are still there. Kí OPC, àwọn OPC kan lọ sọ́yọ́, káwọn kan lọ sí Kwara, kan lọ sí Kogi. Ẹ̀ ń bọ́ sórí social media, ẹ̀ ń ṣèpè fún Sunday Igboho. Gbogbo ẹni tó bá ń ṣèpè fún Sunday Igboho, ọmọ ẹ̀ á kú, ìyàwó ẹ̀ á kú, ọkọ ẹ̀ á kú tó bá ṣèpè fún Sunday Igboho. Sunday Igboho ló máa jàkàrà yín. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu. Ikú kankan ò ní pa Sunday Igboho, torí eléri ibú ni gbogbo yín, eléri ibú ni yín, ìran òfò, eléri ibú ni yín, eléri ibú gbogbo yín. Torí ó dàbí pé a ò mọ àti ẹ̀ mórí àtọ̀. Kí ló stop wa ká kún Sunday Igboho lọ́wọ́, ká support ẹ̀, ká support ẹ̀? Àwọn anyway, I'm very happy. Àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí social media, àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí social media pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ṣe èyí tán.
Ẹ jẹ́ á gbọ́.
Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Ìgbòho ṣe èyí tán. Ó ga ṣẹ́wọ́gun ní olórogún kan kò tó ogun orí social media, ó ń padán ni. Ọdún Adékọ́lá ni tó ń padà ní.
Ó ń ṣe tíátà, ẹ̀yin náà ẹ ṣe tíátà tí yín.
Ẹ ló rántí ni ó ń ṣẹnu ni. Ṣe bẹ́yìn náà lábúrò ọkùnrin, ẹlẹ́gbọ̀n ọkùnrin, ẹ̀dẹ̀ lọ́kọ́ ńlé tó gbọ́kùnrin, gbogbo yẹn kó sínú gbó. Fíìmù tí Gbòho ṣe tó yẹ, ẹ̀yin náà lọ ṣe, bóyá wọn ní gbóríyìn fún yín. Báwùsá wùwà tí ò dá, Haúsá ẹgbẹ́ Bí Ibo wùwà tí ò dá, Ibo ẹgbẹ́ Ẹ jẹ́ kó kan ti Yorùbá, ẹ̀yin lẹ máa fẹnu júwèé lé wọn, ẹ̀yin lẹ fọwọ́ tọ́ka lé wọn.
Hausa support. Igbo á support. Ẹ̀yin lẹ sọ fún CBSS pé bínú ilé Ìgbòho.
Àwọn tó fẹ́ mú orí wọn mú jáde.
Ẹ̀yin lẹ sọ pé ó ní Ìgbòho ní ológbò.
Àwọn obìnrin àwa wà lẹ́yìn ẹbí ike ọjà tó fi ń pọn máa fi pẹ́, ò ní jábọ́, ò ní ṣubú, ò ní dànù.
Àṣẹ, àṣẹ, Àṣẹ.
Ó ṣe èyí tán, ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀.
Kó bọ́ sí ṣáláńgá.
Ìgbòho ṣe èyí tán. Ó ga ṣẹ́wógun ní olórogún kan kò tó ogun orí social media, ó ń padán ni. Ọdún Adékọ́lá ni tó ń padán.
Ó ń ṣe fíìmù ni.
Fẹ́tí Balógun ni tó
Àwọn ẹni òfò, ẹni àdánù.
Ni ó ń ṣẹnu ni. Ṣe bẹ́yìn náà lábúrò ọkùnrin, ẹlẹ́gbọ̀n ọkùnrin, ẹ̀dẹ̀ lọ́kọ́ ńlé tó jọ́kùnrin, gbogbo yẹn kó sínú gbó. Fíìmù tí Gbòho ṣe tó
Ẹ̀yin náà ẹ ṣe tiyín náà. Ìgbòho ń ṣe fíìmù, ẹ ṣe fíìmù tiyín kárí. Àwa tá a sì ń lé gan, à ń fàdúrà ran tá a mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó yẹ pé orí social media la ti ń rí. À ń fàdúrà ran Ìgbòho lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wà lóní, tẹ́ wà on ground, tẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bọ́n ṣe ń kidnap èèyàn yàn.
Àwọn obìnrin àwa wà lẹ́yìn ẹbí ike.
Bàbá àkúdì máa àkúdì àyà tó wá sórí social media tó ń ṣèpè fún Sunday Ìgbòho yẹn, tó kú ńgbà tí àwọn tó kidnap yẹn tó gé rí tíṣà yẹn fẹ́m, tó gé lórí, tó ń sọ pé Allahu Akbar, tó gé lórí. Ṣé ẹni yẹn kú nígbà yẹn, ẹni tó ń ṣèpè fún Sunday Ìgbòho yẹn? Because àwọn Fúlàní náà wọ́n jáde sórí social media bí ìkẹta tán, wọ́n ń support ara wọn. Àwọn karambà ní Fúlàní. Bí mi ò mọ irú ẹ̀jẹ̀ tó wà nínú ìran Yorùbá, àwa ẹ̀yà máa ń gba nínú ẹbí, ó wà, kò síbi tí ò sí. Níbi iléeṣẹ́ ó wà. Tí Ìgbò àti Yorùbá tó bá ní ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ ara wọn, Tí Ìgbò bá fẹ́ rajà, ọ̀dọ̀ ọmọ Ìgbò ẹgbẹ́ ló máa lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ Yorùbá ni, kò ní lọ sọ́dọ̀ Yorùbá, ọ̀dọ̀ Ìgbò ló máa lọ. Ẹ dẹ̀ sọ pé Ìgbò ń gbalẹ̀ yín, ṣùgbọ́n ẹ ò fẹ́ràn ara yín nínú ẹbí. The same thing, the same thing, the same thing. Ẹ wo Arẹ́gbẹ́ṣọlá, ọ̀dàlẹ̀ àbúrò, ọ̀dàlẹ̀ ẹ̀gbọ́n pa àbúrò, ọ̀dàlẹ̀ àbúrò ń pa ẹ̀gbọ́n. Arẹ́gbẹ́ṣọlá, no matter what, kò kí ń ṣe irú Arẹ́gbẹ́ṣọlá ló yẹ kó dalẹ̀ Tinubu. From nowhere, Tinubu fi ẹ́ ṣe commissioner l'Ékòó. From nowhere, ó parí ti commissioner, ó parí commissioner l'Ékòó, ó lọ assist you, you became governor in Ọ̀ṣun. You spent 8 years. Kí ni ìbá ṣẹlẹ̀? Ó wà lára àwọn tó ń dalẹ̀. So bí mi ò kí ló ṣe ń fi ilẹ̀ dídà ṣe ń fi ṣe Yorùbá ni? Gbogbo àwa tá à ń pè, ìbàjẹ́ Ògùn, ìbàjẹ́ Òkìtì, ìbàjẹ́ Oǹdó, ìbàjẹ́ Ọ̀ṣun, ìbàjẹ́ anywhere, ìbàjẹ́ Kogi, ìbàjẹ́ Kwara, ṣé ń fi ṣe yín ni? Ṣé ń fi ṣe yín ni? Kán ní ká agbúrò máa jẹ́ sára wa. Time tó yẹ ká sọ pé no, enough is enough lélẹ̀, enough is enough. Time tó yẹ ká sọ pé enough is enough lélẹ̀, téèyàn tiwa wà ń bẹ̀, nǹkan tó tá a bá need, tá a lè come out, ká lè go out, I don't ká lè I can easily walk to him. Kí ló dé tí orí Ṣèyí Mákindé bá pé ni? Kí ló dé tó máa tọrọ politics bọ́ tó mí? Orí Ṣèyí Mákindé ò pé, gómìnà Ọ̀yọ́ State, orí ẹ̀ ò pé. Kí ló dé? Ọjọ́ tán ti kidnap àwọn tán kidnap ní Ọ̀yọ́ State yẹn, ló yẹ kí Ṣèyí Mákindé, ló yẹ kó ti kọ́ kó ti pe president kán fún ìyá wọn sójà, kí sójà àti ọlọ́pàá àti everybody and vigilante kan wọnú gbó pé ti àwọn people yẹn. Àbí Ṣèyí Mákindé lórí àwọn tó ń wa kùsà ń bẹ̀ ni, tó wọ́n sọ pé ń ṣe illegal mining ń bẹ̀? Àwọn ìrù ẹkùn tó wọ ọbẹ̀, wọ́n ń ṣe illegal mining. Ṣé Ṣèyí Mákindé mọ̀ ń pa ẹni? Ṣó mọ̀ ń pa illegal mining yẹn ni? Torí tí ò bá mọ̀ ń pa illegal mining, kò lè sọ pé kí òun declare curfew 24 hours curfew, nígbà tó mọ̀ pé kí, why should somebody start playing kite with people's life? Àwọn tó wà nínú gbọ́ ẹ ní kan kidnap ẹ, wọ́n ní family, wọ́n ní ọkọ, wọ́n níyàwó. I don't know. Torí Ṣèyí Mákindé bá pé, is it ṣé irú nǹkan bẹ́ẹ̀ lè wọ́n fi ń play politics ni? Tó bá fẹ́ president tó ló fẹ́ ṣe gan, Ṣèyí Mákindé ò lè win ní wọ́ọ̀dù ẹ̀, ò lè win ní wọ́ọ̀dù ẹ̀. Why using the life of people or your people to play politics? Kí ló dé? Kí ló dé? Báwo gba ọ̀gá máa rà wọ́n pa Abíọ́lá, àárín kan ṣe sí. They wasted him. So ìdùnnú yín ni kán pa Sunday Igboho. Irúgbà tí Buhari fẹ́ pa ẹ̀, kán pa, inú yín.